Ẹ kú dédé ìwòyí o, nílé, lóko àti lẹ́yìn odi. Èmi náà ni ìyá èwe, ọ̀rẹ́ yín, àbúrò yín tẹ́ ti mọ̀ bí ẹní mowó lórí ọ̀rọ̀ akọ́mọlédè Yorùbá. Lénìí, mo wá fẹ́ sọ fún yín pé àti bẹ́, àyà wa tún ti bẹ́lẹ̀, ó ti bẹ́ sáré. A ti padà wá sórí ojú ìlà láti lè máa wá kọ́ yín àtàwọn ọmọ wa bí wọ́n ṣe máa máa sọ àti kọ àti ka èdè Yorùbá. Èdè Yorùbá rẹwà púpọ̀, ó dẹ̀ gbayì. Torí ẹ̀ la ṣe tún wá bá yín lénìí. Orúkọ mi ni Ìyá Èwe, Kúdírát Àdùkẹ́ ń tẹ̀ mọ́ sí Ìyá Èwe. Mo wá fẹ́ ká wá ṣe èyí táwọn olóyìnbo ń pè ní revision. Òun la ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ bẹ̀rẹ̀ sí, ká tó wá bọ́ sí àwọn ẹ̀kọ́ tó tún máa tẹ̀lé. And kẹ́ má jẹ́ kó kún wa lójú wípé ní gbogbo ìgbà ni ká máa ka ábídí, because ábídí ó máa máa jẹ́ ká máa rántí àwọn nǹkan tá máa lò láti fi pe ọ̀rọ̀, láti fi kọ sílẹ̀, láti lè fi sọ. So torí ẹ̀ la ṣe padà sórí eléyìí ńsìn wípé ká ṣe àwọn nǹkan tó lóyìnbo pè ní revision, èyí tá máa tún fi jí wa pẹ̀lú nǹkan tá ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun náà ni, ẹ jẹ́ ká kà lénìí, bá ṣe ti máa ń kà tẹ́lẹ̀. A, B, D, E, F, G, B, H, I, J, H, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé mo ti sọ tẹ́lẹ̀ nínú àwọn ẹ̀kọ́ tó ti wà wájú wípé ábídí alphabet Yorùbá ó ní àwọn vowels méje tí tolóyìnbó ní márùn-ún. Àwọn rèé o: A, E, Ẹ, I, O, Ọ, U. Ẹ jẹ́ ká kà. A, ení, E, ó di méjì, Ẹ, ó di mẹ́ta, I, ó di mẹ́rin, O, ó di márùn-ún, Ọ, ó di mẹ́fà, U, ó di méje. Bó ṣe rí nìyẹn o. Ẹ dẹ̀ rí i pé gbogbo àwọn tó jẹ́ vowel yẹn, mo fa ìlà dúdú sí wọn lábẹ́. A, E, Ẹ, I, O, Ọ, U. Àwọn consonant ló ní ìwà ìlà tó ní àwọ̀ pupa rẹ́súrẹ́sú òun ni látorí B, D, F, G, Gb. Eléyìí tó jẹ́ double letter consonant B, H, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. Àwọn consonant ni. Tí a bá wá wò wípé ká máa form syllable, syllable bí tó dáa dé ni pé tí èèyàn bá lè pe syllable nínú ọ̀rọ̀ tó bá bá pàdé, bóyá syllable kan ni ọ̀rọ̀ yẹn ni o, bóyá méjì ni o, bóyá mẹ́ta ni o, á lè rọrùn fún èèyàn láti pe ọ̀rọ̀. Èèyàn á dẹ̀ lè máa fi tẹ́tí sí nǹkan tí ó ń pè, á fi lè mọ̀ wípé òun tí ń pè dáadáa àbí bóun ṣe ń ṣe dáadáa sí nínú pípè. Òun ni wípé ẹ wá mú syllable kan, ẹ fi kún, ẹ fi àwọn vowel yẹn kún lẹ́yọ kọ̀ọ̀kan. Òun ló fi ń jẹ́ wípé tá bá máa bẹ̀rẹ̀ syllable, consonant kan, a fi kún vowel. Tá bá máa bẹ̀rẹ̀, èyí tá kọ́kọ́ máa mú ni B. Á jẹ́ bá, be, bẹ́, bí, bo, bọ́, bù. Ìkejì, da, de, dẹ, di, do, dọ, dù. Ìkẹta, a máa dé bí fí, fa, fe, fẹ́, fi, fo, fọ, fò. Pẹ̀lú gbogbo àwọn vowels méjèèjì Títí tá máa fi ṣe, tá máa fi dé orí yá. Èyí tó kàn sí ni ga, ge, gẹ, gi, go, gọ, gù, gba, gbe, gbẹ, gbi, gbo, gbọ, gbù, ha, he, hẹ, hi, ho, họ, hù. Ẹ rántí pé mo sọ wípé tí ẹ bá máa lóòótọ́ ní èdè olóyìnbó, H ló máa ń pè lè, àmọ́ lédè Yorùbá h, h ni. Ó wá jẹ́ pé gbogbo nǹkan tí ẹ bá fi pè, ẹ ní láti ha ọ̀nà fún yín kó lè hàn yín pé h yìí lẹ̀ ń pè ní Yorùbá, kò ń ṣe i téèyàn fi ń pe igi àbí nǹkan míì. Ìyẹn lè. So ó láti jẹ́ ha, he, hẹ, hi, ho, họ, hù. Even nínú èdè wa ní ìlú wa tí Yorùbá wà, tí a bá máa pe nǹkan míì tó bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí yàtọ̀ sí pé òyìnbó, tó bá lo alphabet tá ń lò, tá ń pè ní h, táwọn ń pè ní h, àwọn náà máa ha agbárí wọn like house, him, her, he. But this one, eléyìí, ẹ pè pẹ̀lú ẹ̀ náà bí irú bá ṣe máa ń pe Hausa. Tẹ bá tẹ́tí dáadáa, Hausa ni wọ́n pè, kò ń ṣe pé Hausa. Kò sí, tí èèyàn bá pè ní Hausa, kò sí alphabet níbẹ̀rẹ̀. But tí èèyàn bá pè pẹ̀lú alphabet tó bẹ̀rẹ̀ h, inú pé Hausa, h, Hausa. So ha, he, hẹ, hi, ho, họ, hù. So, ja, ja, je, jẹ, ji, jo, jọ, jù, ka, ke, kẹ, ki, ko, kọ, kù, la, le, lẹ, li, lo, lọ, lù, ma, me, mẹ, mi, mo, mọ, mù, na, ne, nẹ, ni, no, nọ, nù, pa, pe, pẹ, pi, po, pọ, pù, ra, re, rẹ, ri, ro, rọ, rù, sa, se, sẹ, si, so, sọ, sù, ṣa, ṣe, ṣẹ, ṣi, ṣo, ṣọ, ṣù, ta, te, tẹ, ti, to, tọ, tù, wa, we, wẹ, wi, wo, wọ, wù, ya, ye, yẹ, yi, yo, yọ, yù. Bí ó ṣe rí nìyẹn. Gbogbo ọ̀rọ̀ tẹ bá dẹ̀ rí, àwọn ọ̀rọ̀ míì wà, wọ́n ní sílébù kan, ìmíì ní sílébù méjì, ìmíì ní sílébù mẹ́ta. Irú ọ̀rọ̀ tó ní sílébù méjì, tí èèyàn lè ní, à, méjì ní sílébù ẹ̀, irú bàbá. A ti rí pé ẹ dákun, ẹ má bá, bá sílébù méjì. So tí èèyàn bá ti mọ̀ láti lè máa lo sílébù àti pé ọ̀rọ̀ kò ní nira fún onítọ̀hún. A máa wò ó pé, à, bóun bá ti pè ní sílébù kankan, òun á lè tún sáré pè pé bá, bá, àbí kí bàbá. Tí èèyàn bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ bàbá. So bó ṣe rí nìyẹn o. Ọ̀rọ̀ míì dẹ̀ wà lóríṣiríṣi sílébù ẹ̀ tó mẹ́rin. A ti rí, tẹ̀ ti rí ọ̀rọ̀ tó ní sílébù tó márùn-ún rí, tó wà bẹ́ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ó ní sílébù ẹyọ kan tó lè dẹ̀ ní wípé ó lè jẹ́ pé nǹkan tó jẹ mọ́ ìṣe. Bí kí èèyàn sọ pé wá, sílébù kan péré ló ní. Wá kẹ̀dẹ̀ rèé, ìṣe ni. Wọ́n á kí èèyàn wá, kí èèyàn rìn lọ síbi kan. Bó bá jẹ́ pé rìn náà ni sílébù kan ló ní. But tó, àmọ́ ṣá, tó bá jẹ́ pé nǹkan míì tó jẹ́ ìṣe náà tó sọ pé tó bá ní sáré, sáré ti ní sílébù méjì, sá, ré, bó ṣe rí nìyẹn. Tá bá kúrò ní orí eléyìí, a ti mọ̀ wípé àwọn alphabet wa yìí náà, wọ́n ní àwọn àwòrán tó dúró fún wọn bí wọ́n ṣe máa ń ṣe nínú èdè òyìnbó náà. Tí àwọn ọmọ tó ń ka, tí èèyàn bá ń ka èdè òyìnbó tí wọ́n tó ń, alphabet tó ń pè ní ABC, èèyàn á ní àyè tó máa ń ní àwọn àwòrán tó dúró fún wọn pé A for apple, B for ball. Eléyìí náà rí níbẹ̀. Mo dẹ̀ ti fi àwòrán yẹn wò hàn síwájú. Mo tún lè fi hàn lénìí náà.
Òun ni wípé, àbí lẹ́yìn ẹ̀kọ́ yìí, òun ni wípé a, ajá, ajá ní sílébù méjì. Ajá, tẹ bá rí àwòrán ẹ̀, ẹ rí pé òun ni nǹkan tí olóyìnbo ń pè ní dog. A, ajá, bí bàtà, dídòjé, ejò, ẹyẹ. Eléyìí sì bí mo ṣe sọ fún yín pé tí e yìí táwọn olóyìnbo ń pè ní e, e tó bá ní ọmọ lábẹ́, á jẹ́ ẹ́. Tí ó tí àwọn olóyìnbo ń pè náà ní ó, tó bá ní ọmọ lábẹ́, á di ọ́. Kò sí nǹkan tó ń jẹ́ pé kí ọmọ Yorùbá máa spell orúkọ ẹ̀ kó jẹ́ pé Ọlá ló fẹ́ kọ, kó lọ pé ORLAR. No, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ rárá ni. Nǹkan tí ó máa kọ ni pé Ọ, Ọ, L, A. Nǹkan tó yẹ kó kọ sílẹ̀ nìyẹn. Báyìí, ó ti kọ orúkọ. Ẹni tó bá ń jẹ́ Ṣọlá kò ń ṣe pé kó kọ Shola. No. Bẹ́ẹ̀ kọ́ ló ṣe yẹ kó rí. Ó yẹ kó kọ ṣí, ṣí, ọ̀, lí, à. Bó ṣe yẹ kó rí rè. Ìyẹn lèdè Yorùbá. Nísìnyí, kódà kó ṣe àwọn ọmọ òyìnbó tó ń lọ sí yunifásítì, tó ń lọ gbogbo ẹ̀, tó ń lọ ṣe course lórí, kàwé lórí èdè Yorùbá, wọn ò jẹ́ kọ́ ní Shole. Wọ́n máa kọ́ ní ṣí ọ̀ lí à ni, torí bó ṣe yẹ kó rí nìyẹn. So nísìnyí, tá bá kà pẹ̀lú bá ṣe lè kà ní nǹkan tó máa dúró fún, bó tilẹ̀ jẹ́ pé ẹlòmíì ó dìgbà tó bá rí àwòrán ẹ̀ kó tó wò pé bẹ́ẹ̀ ni. But eléyìí, téèyàn bá tiẹ̀ mọ̀ lórí nǹkan kí nǹkan lèèyàn lè fi wé. Téèyàn bá ní ajá, èèyàn lè ní ata, á ajá, á ata, á. Jẹ́ kí n túbọ̀ nǹkan tó tún jẹ́, á ajá, á ata, á, mi tí ẹ lè rántí sí àmọ́ á ajá, bí bàtà, bàtà tí à ń wọ̀ sí ẹsẹ̀ wa, shoe, dídòjé, ejò, dòjé yìí, eléyìí ó dàbí nǹkan tí ó ṣe ẹnu kọrọdọ báyìí, wọ́n máa fi ń wá, kọ ebè, wa nǹkan nílẹ̀ẹ́lẹ̀ àbí ṣe nǹkan míì ṣá. Ejò, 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 snake ni. Ẹyẹ, bird. Fífìlà, gígèlè, gbígbàgúdá, gbàgúdá is cassava. Hí Haúsá, Haúsá, àwọn ẹ̀yà kan nínú àwọn ẹ̀yà mẹ́ta tó ṣe kiní gan ní orílẹ̀ Nàìjíríà, àwọn nìyẹn. Ó tún jẹ́ èdè. Hí Haúsá, hí igi, that is a tree. Jí jagunjagun, jagunjagun is a soldier. Kí kìnìún, lion, lí labalábá, that is butterfly. Mí màlúù, màlúù is a cattle or a cow. Ní nàngúdù, baggy, sort of baggy trouser with a made of soft fabric, that is ní nàngúdù. Ògòǹgò, you can as well use other objects for the alphabet, to stand for the alphabet. If you know of anyone, like Ògòǹgò, another one is Òrombó. Òrombó is orange. Ògòǹgò, òrombó too. Then ọ̀gẹ̀dẹ̀ is banana. Bí pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ is duck, duck or swan or all those family. Rí ràkúnmí, ràkúnmí is a camel. Sí ṣágo, ṣí, sí sálúbàtà. Sálúbàtà is a flip-flop, as it is called in America, and it is called slippers here in the UK. Ṣí ṣágo, Tí tàfàtàfà, húkúhúkù, wíwàlà, yíyànmùyánmú. As it is, I will still show you as a revision or again of the pictures that stand for each alphabet. Màá yìí fi hàn yín àwọn àwòrán tó wà fún, tó dúró fún àwọn alphabet kọ̀ọ̀kan. Mo lérò pé eléyìí níbi tá a ṣe tá a sọ dé ní èní, ó jẹ́ nǹkan tó ràn yàn lọ́wọ́. Mo mọ̀ wípé ẹ ti ń rí tẹ́lẹ̀, àmọ́ díẹ̀díẹ̀, tó bá yẹ pé ẹni tí kò ti fi ara sí, tó tiẹ̀ jọmọ Yorùbá fúnra rẹ̀, tí ò fi ara sí èdè yìí tẹ́lẹ̀, ó dáa kó mọ̀ láti bẹ̀rẹ̀ báyìí. Tó bá mọ̀ láti bẹ̀rẹ̀, kó mọ̀ ábídí, tó ti mọ̀ sílébù, á lè mọ bó ṣe máa máa tẹ̀síwájú nínú àti lò, because kò ṣe nǹkan tó wuyì rárá kó jẹ́ pé ẹni tí ò sí nínú èdè yẹn, ó yẹ pé òun ló tún máa máa sọ èdè lójú èèyàn. Ìtìjú ńlá gbáà ló jẹ́. So bá ṣe máa ṣe pẹ̀lú eléyìí nìyẹn o. Ẹ jẹ́ ká tún fi ire pàdé o. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìyá ìwé akọ́mọlédè Yorùbá náà ni á jù wá ṣe o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tó bá ti jẹ́ pé ẹ̀ ń rí ètò wa yìí ní orí ìlà, that means online, please, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa nífẹ̀ẹ́, kẹ́ bá wa like, kẹ́yìn náà kẹ̀dẹ̀rẹ́ kẹ́ bá wa tẹ àmì tó yẹ pé tó bá ti dijọ́ mi, tètò yẹn bá tún ti jáde, ó tètè máa dọ́dọ̀ yín. Ọ̀fẹ́ ṣáà là ń ṣe, kò ná yín ní nǹkan kan. Àfẹ́ni tó bá sọ wípé òun pè pé ká ṣe ní ojúkojú, ìyẹn ti yàtọ̀ bọ́ tẹ́lẹ̀. Tẹ bá ti rí, ẹ bá wa like ẹ, kẹ́ share ẹ, kẹ́ dẹ̀ bá wa subscribe sí abẹ́yín ni, so that ẹlòmíràn tẹ ẹ tètè máa rí. Tẹ bá tètè sọ, tẹ bá subscribe, tẹ bá dẹ̀ share, ẹlòmíì náà tó bá nífẹ̀ẹ́ sí á lè máa kọ́. Kò yọ ọmọdé lẹ̀, kò yọ àgbàlagbà lẹ̀, even àwọn òbí, à lè máa encourage, à lè máa fi ìgbìyànjú sí láti máa pẹ̀lú àwọn ọmọ wa lórí àráyè ìjókòó láti kọ́ wọn. But tó bá ti mọ̀ díẹ̀díẹ̀, ó lè ti rí àwọn òbí míì náà, bó bá yẹ pé àwọn ọmọ wọn ti ń sọ èdè yẹn díẹ̀díẹ̀ pẹ̀lú wọn, wọ́n á lè mọ bí èèyàn ṣe ń kọ sílẹ̀. Kò sí nǹkan tó wuyì nínú èdè kí èdè kéèyàn lè sọ kó má lè kọ sílẹ̀ ní èdè téèyàn bá fẹ́ sọ fúnra rẹ̀ ni o. Kò pẹ̀kẹ́, but èdè téèyàn ò bá fẹ́ sọ fúnra rẹ̀, ó lè má jẹ́ nǹkan tí onítọ̀hún nífẹ̀ẹ́ sí. So ká tún fi ire pàdé o. Ó dàbọ̀.